Àmọ́ kúkúrà kó sùn kọ́ máa ń nǹkan kò ní ṣe yín, kó sùn kọ́ máa ń nǹkan kò ní ṣe gbogbo ẹ̀yìn tó wí lẹ́yìn kò ní ṣe. Àwa ń bẹ yàkú yàkú, à ń bẹ lẹ́yìn rẹ̀.
Lẹ́ẹ̀kan sí i, ìyá Aládùkẹ́ ti lọ sí ìlú Èkó. Nílé Pasuma gan ni màmá lọ. Bẹ́ẹ̀ ló fi ọmọ ìyàwó Ànábì lọ́kàn balẹ̀ dáadáa wípé mìkan báyìí kò ní mi Paso, òun àti àwọn abiyamọ ayé ń bẹ lẹ́yìn ẹ̀ dáadáa. Kí Alájà Kúbúrátù ìyàwó Ànábì máa sùn fọnfọn lọ́rùn ni o, nítorí ìyá dáadáa ni. Èèrà kan báyìí kò sì gbọdọ̀ ra alálàbí àwa. Ọ̀rọ̀ rèé o látẹnu ìyá Aládùkẹ́, ọmọ ọmọ ńlẹ́wọ̀, ọmọ Ọládẹrin, ọmọ kàrà, ọmọ òbé, olórí oníṣẹ́wẹ̀lẹ́ ní gbogbo ilẹ̀kílẹ̀.
Àlámọ̀lẹ́kọ̀ọ́. Ìyá alábàárìkà, mo kí ọ, mo ní mo kú ìròyìn, mo kú àpòmọ́ra, mo kú ìrọ́jú púpọ̀ púpọ̀. Àmọ́ kúkúrà kó sùn kọ́ máa ń nǹkan kò ní ṣe yín, kó sùn kọ́ máa ń nǹkan kò ní ṣe gbogbo ẹ̀yìn tó wí lẹ́yìn kò ní ṣe. Àwa ń bẹ yàkú yàkú, à ń bẹ lẹ́yìn rẹ̀. Ọ̀gá pàṣẹ yìí ò ní ká.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni